Ṣẹlẹ̀. Ẹ̀gà Yorùbá ti dúró. A ti dá dúró. A ó sì lára Nàìjíríà lọ. Ó dìgbére ó, má ti kúrò lóko ẹrú. Ìlú Àjíríà, ìpàdé di ojú àlá. Àgọ́mọ Democratic Republic of the Yorùbá. A ò ní rí ẹ̀kẹ́ mọ́ Nàìjíríà. Ọmọ aládé dìde. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká bẹ̀rẹ̀ orílẹ̀-èdè tiwantiwa. Elédùmarè ti ṣe yóò. Ẹ jẹ́ kí a dúpẹ́ fún Elédùmarè ọba. Ẹ̀gọ́ Yorùbá ti dúró. Ilẹ̀ Yorùbá má ti kúrò lóko ẹrú. Ẹ fi ọ̀tẹ̀ síkẹ́. Elédùmarè ló ṣe ìfún ọmọ aládé. Ọmọ aládé má ti kúrò lóko ẹrú. Èmi ayọ̀, èmi ayọ̀ ọmọ aládé. Ẹ jẹ́ kí a pawọ́pọ̀, ọ̀dọ̀ kanko bẹ̀gọ̀dù lórí. Kí a kò lè àlàkalẹ̀ tí Elédùmarè fún ọmọ aládé láti ọ̀dọ̀ Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá. Ẹ̀gọ́ Yorùbá ti dúró, ẹ jẹ́ kí gbogbo wa dìde. Tí a bá ti rí indigenous Yorùbá people security tí. Ẹ jẹ́ kí a pawọ́ kí ká gba òmìnira wa. Kí a lè bẹ̀rẹ̀ ṣàkóso tiwantiwa. Kí a lè kúrò ní èṣí àti òṣì. Kí a bẹ̀rẹ̀ sí ní jẹ àǹfààní. Ẹlẹ́wọ̀fẹ́, ẹ̀wọ̀sán ọ̀fẹ́, oúnjẹ lọ́pọ̀ yanturu. Ẹ ó má ti ṣẹlẹ̀. Ẹ̀gà Yorùbá ti dúró. A ti dá dúró. A ó sì lára Nàìjíríà lọ. Ó dìgbére ó, má ti kúrò lóko ẹrú. Ìlú Àjíríà, ìpàdé di ojú àlá. Àgọ́mọ Democratic Republic of the Yorùbá. A ò ní rí ẹ̀kẹ́ mọ́ Nàìjíríà.